Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan lára àwọn alákòóso fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gbéná wojú Peter Obi. Bákan náà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè fún òpin sí ohun tó ní í ṣe pẹ̀lú ìrònúpìwàdà àwọn agbésùmọ̀mí. Lórí ọ̀rọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà, wọ́n ti sọ di mímọ̀ pé Gbàjàbíàmílà ló ti ń béèrè fún bílíọ̀nù 10 náírà lórí ọ̀rọ̀ wípé wọ́n bọ̀ lórúkọ jẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ètò ààbò tó múnádóko ló ti wà fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n pọ̀ yíye dáadáa, tí wọ́n sì rí àwọn ohun gbà padà lọ́wọ́ wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Kenya. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi ni ó ti sọ di mímọ̀ wípé Peter Obi pẹ̀lú ètò òṣèlú rẹ̀ ní kò lè dúnkokò mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àbí ẹgbẹ́ òṣèlú APC. David Umahi, ẹni tí ó sọ ilé ìdímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun òní, tí ó sì sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ní kò bẹ̀rù Peter Obi, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé ẹgbẹ́ òṣèlú APC ń bẹ̀rù Peter Obi ló jẹ́ ìròyìn tí kò lẹ́sẹ̀ nílẹ̀. Bákan náà ló ṣe àpèjúwe Peter Obi pẹ̀lú ètò òṣèlú rẹ̀ gẹ́gẹ́ bí tó dàbí ẹ̀rọ ti AI, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn ilé káàkiri ni wọn kò mọ ohun tí ó ń sọ. Bákan náà ni ó tọ́ka sí gbogbo àwọn nǹkan tí Peter Obi ti ṣe sẹ́yìn nígbà tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Anambra, wípé àwọn àṣeyọrí wo ni Peter Obi ti ṣe ní ìgbà náà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé òun kò bẹ̀rù ẹni tí í ṣe Peter Obi. Ká tó wá sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìlòdì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ bẹ̀rù rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe mẹ́nuba ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ti Peter Obi, ìyẹn Obedient Movement, wípé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n máa ń dúnkokò ikú, ni wọ́n máa ń bú àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára. Ṣerú eléyìí ni wọ́n fẹ́ fi tẹ̀síwájú àbí jáwé olúborí níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti tẹsẹ̀ dúró nípa ti ètò ìrònúpìwàdà tí wọ́n ń ṣe fún àwọn ẹgbẹ́ Boko Haram, tí wọ́n sì rọ àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbìyànjú rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníwà agbésùmọ̀mí àti oníwà ọ̀daràn tí wọ́n lọ́wọ́ sí ìkọlù káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun níbi ìpàdé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní aṣòfin Abdulaziz Yar'Adua òun ló pè fún irú ìgbésẹ̀ yìí látàrí àwọn ìkọlù yìí tí ó ń wáyé ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin yìí wá sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan tó ń ṣe pẹ̀lú ìrónilágbára àwọn ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Lára ohun tí wọ́n jíròrò ní wípé kó má sí ààyè mọ́ fún ohun tó ní ṣe pẹ̀lú ètò tí wọ́n fi ń dá àwọn ọmọ Boko Haram padà sí àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n mẹ́nubà. Ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti dúnkokò láti fi ìlànà òfin tọ ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sùn tí ọmọọba Prince Adéníyì Adéyẹmí fi kàn án wípé ó lọ́wọ́ sí ìwà ìṣekúpa ènìyàn, gbígba owó àbẹ̀tẹ́lẹ̀ àti àwọn ìwà ọ̀daràn mìíràn tó fi kàn án. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Fẹ́mi Gbàjàbíàmílà ló ti wá ń béèrè fún bílíọ̀nù 10 lórí ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ló jẹ́ nínú àròkọ lẹ́tà kan tó jẹyọ ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹjọ́rò fún Fẹ́mi Gbàjàbíàmílà, Kẹ́mi Pehiro. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tí ẹ kò bá gbàgbé wípé lọ́jọ́ 25 oṣù tí ó kọjá ní Adéyẹmí yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ló ti fi ẹ̀sùn kan tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà wípé ń béèrè àwọn owó kan lọ́wọ́ wọn tí ó sì ń gba owó àbẹ̀tẹ́lẹ̀. Ní báyìí ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ náà ló ti wá fojú kẹ̀kẹ́. Fẹ́mi Gbàjàbíàmílà àti àwọn agbẹjọ́rò rẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé kò sí ohun tí ó jọ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Fẹ́mi Gbàjàbíàmílà yìí, tó sì sọ di mímọ̀ pé òun yóò béèrè fún bílíọ̀nù 10 náírà lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Adéyẹmí yìí ni ó ti wà ní ọ̀rọ̀ rẹ̀ ti wà ní ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni Fẹ́mi Gbàjàbíàmílà sọ wípé òun kò ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú Adéyẹmí yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ètò ààbò tó múnádóko ni ó ti wà ní ìkàlẹ̀ káàkiri àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan níbàámu ìgbìyànjú láti ṣe ààbò fún àwọn akẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò. Alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì, Àbáyọ̀mí Arígbàbú, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ètò ààbò ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó fi dá àwọn òbí àti alágbàtọ́ lójú ní pé kí wọ́n má bẹ̀rù, kí wọ́n má fòyà, ní pé ọ̀rọ̀ ètò ààbò ní gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti mú lókùnkúndùn fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí alábòójútó náà ṣe wá rọ àwọn ènìyàn tí wọ́n ń ṣe òbí àti alágbàtọ́ wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ni ó sọ dímọ̀ pé káwọn òbí náà má dá ìbẹ̀rù bójó sí àárín àwọn akẹ́kọ̀ọ́ nípa kíkan nípa pé kí wọ́n jókòó sílé lórí ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí Arígbàbò ṣe ti sọ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ òun ni ó ń lọ láti rí pé ààbò tó dájú wà fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ kó wá wá wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí tí ó ń lọ bíi 150, tí wọ́n sì gba àwọn nǹkan kan bíi ọ̀kadà tí kò ní ìforúkọsílẹ̀, tó fi mọ́ èròjà ogun àti àwọn nǹkan tí àwọn aráabí ti lọ jí gbé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú egbògi olóró. Wọn ní eléyìí ló wáyé níbi tí wọ́n ṣe ìwọ́de lọ ní agbègbè Ìgàndò Ìdímù. Nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ní ìpínlẹ̀ Èkó, Abímbọ́lá Adébísí, ni ó sọ ọ́ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n gùn lé ìwọ́de yìí lórúkọ ètò kò sáyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àtẹ̀jáde náà sọ di mímọ̀ pé nǹkan bíi aago 6 àárọ̀ fẹ́ lọ lò lọ́jọ́ àìkú Sunday ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó tún jẹ́ ọ̀nà kan tí wọ́n fi rí ọwọ́ tó àwọn tí wọ́n hùwà ọ̀daràn láàrin ìlú. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Tìjání Fatai, ni ó fi wá dá àwọn ará ìlú lójú pé àwọn kò ní tẹ̀sẹ̀ dúró lórí ọ̀rọ̀ ètò Operation Kòsáyè káàkiri ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Kenya, Tusker FC, ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Mbaoma. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé Mbaoma ni yóò darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars. Ẹni ọdún 29 tí ó ti tọwọ́ bọ ìwé àdéhùn kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, agbábọ́ọ̀lù náà ni wọ́n sọ pé yóò máa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tuntun yìí fún sáà tuntun èyí tí ó ń bọ̀. Mbaoma, ẹni tí ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars kó tó di pé ó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, wọ́n ní ìrírí rẹ̀ yóò tún ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.